Ayé ò wá pásítọ̀ mọ́, wòlíì láyé ń wá. Ọ̀pọ̀ wa ti sọ ìgbàlà nù, àdá àwọn tó ń wá customer mọ̀ yàtọ̀ sí àwọn tọ́lọ́run rán sí wa. Tó o bá ti sọ agbára àdúrà nù, agbára ayé ní ògbé ọ lọ. Mi ò ní kò sí ìran, ṣùgbọ́n má jẹ́ kí ayé rẹ ó bèèsì lórí ìran. Bàbá ní wòlíì kan wà níbì kan tó ń gbagi lọ́wọ́ arọ, àwọn èèyàn lọ bẹ̀. Arákùnrin yìí, ó ti wu àwọn kan tí wọ́n pa ṣáájú tó ní kírú ẹ̀ mọ́ bá òun náà o, ó padà bá a. Àmẹ́ tó tún wo tarákùnrin tó ń gbèrò tiẹ̀ náà o, ó bà mí nínú jẹ́ o.
Gbogbo kẹ̀kẹ́ ìròyìn tó pọ̀ jù tá à ń gbọ́ báyìí látọ̀dọ̀ àwọn olóṣèlú, ọ̀rọ̀ ètò ìdìbò tí ń bọ̀ yìí náà ni. Torí ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin adarí ẹ̀sìn ló yẹ kẹ́ ẹ léwájú nínú mímàtúnṣe bá aburú tí ń bá Nàìjíríà.
Yorùbá Gidi TV.
Àkíyèsí ni pé àwọn ìlú tí wọ́n bá ti gbé ẹ̀sìn lérí, gbẹ̀yìngbẹ́yín ẹ̀sìn yìí máa ń sín wọn mọ́ ibi tó lágbára, níbi tó sì jẹ́ pé ó máa ń fa ìdààmú. Ṣé ẹ̀sìn wá ni ká dá lẹ́bi àbí àwọn tó ń ṣẹ̀sìn? Èyí ni ó jẹ́ ká tún máa tọ̀pá bọ̀wò láti ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹ̀sìn ṣùgbọ́n tó wà nínú ẹ̀sìn. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Òǹwòye àwùjọ ń bẹ pẹ̀lú mi lórí ètò yìí tí wọ́n tún jẹ́ wòlíì. A jẹ́ pé kókó ọ̀rọ̀ nípa ẹ̀sìn tó sín ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà mọ́ ibi tó ń panilẹ́kún yóò jẹ́ èyí tí a ó lè fọ̀ funfun. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Yorùbá Gidi, mo kí yín.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Olúwatósìn Ọ̀dẹ́yẹmí.
Bàbá wòlíì nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run ṣàánú wa ni olóòtú, torí kàkà kí ẹ̀sìn ó gbàyàn là, ẹ̀sìn ń ba ayé àwọn èèyàn jẹ́ ní báyìí. Ẹ lọ wo ìgbéyàwó tó ń dàrú, ó lọ́wọ́ wòlíì nú. Ẹ lọ wo ọmọ tó kẹ̀yìn sí ìyá ẹ̀, ó lọ́wọ́ wòlíì nú. Ẹ lọ wo ìyàwó tó kẹ̀yìn sọ́kọ ẹ̀, ó lọ́wọ́ wòlíì nú. Ẹ lọ wo ẹni tó kọ́lé tí ò jẹ́ ó gbé ilé tó kọ́, ó lọ́wọ́ wòlíì nú. Ẹ lọ wo ẹni tó sọ ìyá ẹ̀ dìyá àjẹ́, ó lọ́wọ́ wòlíì nú. Ẹ lọ wo ìyá tán ní kó máa bá ìyàwó ọmọ ẹ̀ jà, ó lọ́wọ́ wòlíì nú. Èmi ò ní parọ́ fún yín, kéèyàn dá Ọlọ́run mọ̀ ló kù báyìí. Àti sọ fún yàn pé pásítọ̀ ni mí, ó ti ń mú ìtìjú lọ́wọ́ fẹ́ni tó bá ní conscience. Bẹ́ẹ̀ ni sà, lóòótọ́ a ti fún wa lórúkọ kan tó ju gbogbo orúkọ lọ, tó dẹ̀ jẹ́ orúkọ Jésù. Òun ni wọ́n bí àwọn èèyàn pé ó sàn kó gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Mi ò ní kò sí wòlíì o, wòlíì wà, wòlíì wà, ṣùgbọ́n àwọn èèyàn wa gan-an. Mo sọ̀rọ̀ kan lórí kan ní bí ọdún mélòó kan sẹ́yìn, mo ní ọ̀pọ̀ èrò kan ló ń sọ pé wòlíì òtítọ́ lèèyàn. Ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, ọmọ ìjọ lè mọ̀ ju 10 lọ, kó dẹ̀ jẹ́ wòlíì òtítọ́. Ṣùgbọ́n ní ẹ̀yà aláwọ̀ dúdú, a máa ń gbà pé èrò ló ń sọ pé wòlíì gidi ni èèyàn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Òun sọ wípé ọ̀pọ̀ ayé tó bàjẹ́, kàkà kí wòlíì ó túnṣe, ọ̀pọ̀ ayé tó bàjẹ́ lónìí, wòlíì ni. Tí ọkọ mi bá ní èdè àìyedè pẹ̀lú mi, tí bá sọ fún wòlíì yìí, ó yẹ ká jọ gbàdúrà ni. Bíbélì sọ pé Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Èmi ò rí ọkàn tí Ọlọ́run ò lè darí. Bí àárín mi àti ìyá mi bá ní bákan, tí wọ́n sọ fún wòlíì mi, kò yẹ kó pò wọ́n lájẹ́ ẹ̀. Tó bá jẹ́ àjẹ́ ni, ó lóyún mi. Tó bá jẹ́ àjẹ́ ni, ó bí mi. Bẹ́ẹ̀ ni, èmi ò ní ìyá kì í ṣe ọmọ. Bẹ́ẹ̀ ni, mi ní ọmọ kì í ṣe ìyá. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé kò sí ní tí Ọlọ́run ò lè ṣe. Níwọ̀n tó bá jẹ́ pé òun ló dáa, ó ní agbára àti àṣẹ lórí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ti gba ẹ̀sìn ju Ọlọ́run lọ. Ọ̀pọ̀ ò tiẹ̀ mọ Ọlọ́run mọ́, wòlíì ló mọ̀.
Ẹ jẹ́ wá wò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì máa ń pé èmi kì í ṣe pásítọ̀ o, wòlíì lèmi. Èmi kì í ṣe evangelist, mi ìṣàjìnrere, wòlíì lèmi. Mo rò pé ipò wòlíì yẹn Bíi IG sí SP, ẹ mọ̀ pa ní SP, a ní DIG, a ní IG, a ní commissioner.
Ayé ò wá pásítọ̀ mọ́ ni.
Ṣé ipò ni wòlíì yẹn?
Ẹ irọ́ sà.
Ìyẹn number one. Number two, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin yẹn, pásítọ̀ àti wòlíì gan?
Ẹ ṣe rí àkọ́kọ́, ayé ò wá pásítọ̀ mọ́, wòlíì láyé ń wá. Ẹni bá pèrè ẹ̀ pásítọ̀ kò ní rí èèyàn wájú ẹ̀. Ẹni bá pèrè ní evangelist kò ní rí èèyàn wájú ẹ̀. Tó bá ti lè pera rẹ̀ wòlíì, wàá rí èèyàn. Ṣùgbọ́n kíní kan tí ò yé mi ni pé ọ̀pọ̀ wa ti sọ ìgbàlà nù, àdá àwọn tó ń wá customer mọ̀ yàtọ̀ sí àwọn tọ́lọ́run rán sí wa. Torí ṣe rí n tí ayé fẹ́ gbọ́, òun làwọn èèyàn ń sọ, kò ń ṣe ohun tí Ọlọ́run fi rán èèyàn mọ́. Fún àpẹẹrẹ, mo wá sórí ìkànnì yín, mo ní wo wèrè kan sàn lánàá, àgàn kan dọlọ́mọ níjẹrin. Ṣé mi ni mo ṣe ni? Èmi kọ́ mo ṣe é. Tá a bá fi rán mi, ẹni tó fi rán mi ló lògo, kì í ṣe mi. Pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa là ń kó ògo padà sọ́dọ̀ ara wa, àwa fi ń ṣe ìpolówó ọjà. Nígbà tí mo kéré, mo bí ẹ máa rántí, tó bá lè parí ọdún báyìí, àwọn elégbòogi wọ́n máa ń ní ìsọ̀ tóníkálùkù máa to ìsọ̀ ẹ̀ sí, wọ́n á jọ ṣèpolówó papọ̀. Tó bá fẹ́ eléyìí, oyún ju ẹsẹ̀ ju ojú ju, wàá wá sí stand A, ọ̀pọ̀lọpọ̀.
Stand 16.
Stand 16.
Ní ibùsọ̀ mi wà.
ní Ẹ ní ibi tó ti máa sẹ́bọ̀ exhibition.
Bẹ́ẹ̀ ni, ìpàtẹ́ ìṣègùn.
Ìpàtẹ́ ìṣègùn, ìpàtẹ wòlíì ló wà báyìí. Bẹ́ẹ̀ dórí gbogbo social media, ẹ lè rí ohun tó lè orientate yín láti jẹ́ ọlọ́rọ̀, ẹ lè rí ẹ̀kọ́ tó lè ràn yín lọ́wọ́ àti mú ilé yín ró, ẹ lè rí ẹni tó lè bá yín sọ̀rọ̀ nípa ìdókòwò tó máa sọ yín dé èèyàn. Gbogbo ẹ̀ pátá ìran ni. Fún mi lórúkọ rẹ kí n sọ̀rọ̀ fún wọn.
Tí màá ṣáà ti gbókọ yín.
Máa sọ̀rọ̀ fún ọ. Wọ́n ti mọ̀ pé ẹ̀nà ló fẹ́ gbọ́. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé tó o bá ti sọ agbára àdúrà nù, àgbàrá ayé ni ò gbé ọ lọ.
Ó ó ó.
Torí wípé bí bàbá mi kan ní Olúwa fẹ́ dárúkọ wọn, wọ́n lórúkọ gan lẹ́gbẹ̀ẹ́ àgbáyé, àwọn èèyàn mọ̀ wọ́n gan. Bàbá mi ní à bàbá fàyè gbà mí, mo ní sà, ọdún 4 mo fi dúró sórí ìran, kò sí tí mo ń bọ̀ nbẹ̀, mo wá padà sórí àdúrà. Ẹni tí mo ń sọ yìí, bẹ́ẹ̀ dórí program wọn láàárọ̀, àdúrà ni, alẹ́ àdúrà ni, wọn kì í rí ìran. Ẹ wá gbọ́ sà, mi ò ní kò sí ìran, ṣùgbọ́n má jẹ́ kí ayé rẹ ó bèèsì lórí ìran, jẹ́ ó bèèsì lórí àdúrà, torí inú àdúrà nìran ti máa jáde. Bóò ló ṣe pé wòlíì tí ó sì mọ sọ ìran láì gbàdúrà, níbo ló ti yẹ ọpọ́n fà rẹ̀ wò?
Ó lè jẹ́ ẹ̀bùn ìríran, ẹ̀bùn.
Ẹ sà.
Ẹ̀bùn ìríran.
Olóòtú, ẹ̀bùn ìran wà o, mi ò sọ pé rárá o, ṣùgbọ́n béèyàn bímọ mẹ́ta, ìwà wọn ò lè dọ́gba. Ó ṣe wá jẹ́ pé gbogbo àwọn wòlíì làwa darí ran.
Ìran.
Gbogbo wa báyìí la darí ran. Ẹ tí wá gbọ́, àwọn èèyàn máa ń ti wòlíì darí ran.
Lọ́nà wo?
Ẹ ló ẹ káàsán sà, orúkọ mi ni Mrs kinní kan, orúkọ Jésù, ọlọ́kùn gbàdúrà fún yín, kẹrẹ àánú gbà, Jésù Olúwa wa, àmín àmín, ó dàbọ̀ mà. Daddy, ẹ̀ rí nǹkan kan ni. Tó o bá ti rí nǹkan kan, ò ṣe wòlíì.
Daddy yẹn ò confirm.
Daddy yẹn ò confirm. But jájọ gbàdúrà ọjọ́ 7, ṣé Amẹ́ríkà ló wà, ṣé London ló wà, ṣé Nàìjíríà ló wà, láago 3 bí ṣe kó gbàwẹ̀, jájọ gbàdúrà, ó máa sùn ọjọ́ 7 láfi pray, ó máa rẹ̀ ẹ́. But níbo ló wà? Ṣé tí n bá gbé nǹkan rẹ̀ ṣe máa lò ó? Màá bẹ gbé sínú abọ́ o, màá gbé sínú ìgò, màá gbé sínú àwo o. Yín tí n bá fún ẹ máa tán, àmọ́ tí o bá gbé sínú inú rẹ̀ ni ò lè.
Agbára tí wọ́n fúnra ẹ gbà.
O kò lè tán. Mọ́dẹ̀ mọ́ kínní kan dájú, kò sẹ́ni tó ń bẹ lórí èpẹ̀ tọ́lọ́run mọ̀ kó ń bẹ lórí èpẹ̀. Tó bá ní ọ pa, yóò ti pa ọ́. Ìwọ wa wò, ìwọ yóò ti pa ọ́. Má máa rò pé ìṣòro kan wà. Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13, ó ní kò sí ìdánwò kan tẹ̀lé là kọjá tí ò sí ẹni tó larú ẹ̀ kọjá rí. Bàbá yìí tí mo là kọjá, ẹnìkan larú ẹ̀ kọjá. Ó dẹ̀ máa ń dùn mí táwọn èèyàn bá mọ̀ pé àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan sunkún, àmọ́ tí bá ti ń bọ̀, máa ń nu omijé wa ni. Ẹkún tẹ̀yìn dẹ̀ ń gbé bọ̀, ẹkún kọ́ọ̀pù kan ni, ẹkún táwa ń sun lọ́wọ́, ẹkún garawa ni.
Nígbà míì táwọn ò sì mọ̀.
Táwọn ò sì mọ̀. Òun ló fi dá kí èèyàn ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Èmi jẹ́ kí Ọlọ́run, mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, Mi ò lè jẹ́ wòlíì gbogbo èèyàn. Àwọn kan wà tó ń wò mí báyìí, a máa connect, torí mi ni wòlíì wọn. Àwọn yẹn gbàgbọ́ nú àdúrà, wọ́n gbàgbọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run. Bí ìran bá wá, wọ́n gbà. Bí ò bá dẹ̀ tún sí ìran náà, wọ́n gbà. Àwọn yẹn máa gbà mí gbọ́. Àmọ́ kọ̀ fún mi lórúkọ rẹ, màá sọ tó ń là kọjá fún ọ. Ayédèrú dẹ̀ ti pọ̀, ìntayé dẹ̀ fẹ́ nìyẹn. Kẹ bá kíyèsí nígbà tí mo bí ẹ kíyèsí, bí ẹ rántí pé nígbà tá a kéré ní ìdájí ìdájí, wàá gbà, wàá gbà, wàá gba Jésù sáyé rẹ o, akiri ṣoore. Kò sí mọ́ nísìnyí. Orí rédíò ní lọ́wọ́ ìdájí, àwọn mẹ́jọ lè sọ láàárọ̀ kùtùkùtù. Ìmí àti ẹ̀ ní bí mo ṣe ń bẹ́ sọ̀rọ̀ yìí, lọ jíya oní POS ẹgbẹ́ ní ẹ wá 1,000 ní ìwọ lówó yẹn ò jọ lójú, àmọ́ ẹ̀yin 1,000 tẹ́ ẹ gbọ́, ó nítumọ̀.
Tán bá sọ míì tiẹ̀ papọ̀ sọ náà kan.
Ó nílò Ọlọ́run, ó nílò agbára àdúrà. Ọ̀pọ̀ èèyàn ni ò nílò wòlíì, tó lóun gan fúnra ẹ̀ ní wòlíì ara rẹ̀. Ẹ ló sà, ẹ káàárọ̀ sà, ẹ gbàdúrà fún mi. Wọ́n gbàdúrà fún kí lẹ rí sà? Tí n bá rí bí mo ṣe gbàdúrà tán ni mo ti máa sọ. Tí n bá ti sọ nǹkan kan, mi ò rí ni. Ó lè lọ pẹ́ lòmíì tán bá gbá sí Yorùbá Gidi kó bẹ́ẹ̀ rí i. Ẹ sà, tó bá gbọ́kànlé wòlíì, kò sí wòlíì tí ò ní kú, kò sí wòlíì tí ò ní kú. Sọ́jọ́ tí wòlíì yẹn bá kú, ṣó ti tán fún ọ ni? Èmi sọ nípa ẹnìkan tí kì í kú, ẹni tí ikú rí tó sá, òkun rí ó sá, Jọ́dánì gan padà sẹ́yìn. Ẹni tó dá ikú fúnra ẹ̀, ẹni tí kọ́kọ́rọ́ ìsà òkú ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹni tó lè ló máa kú lọ́la, tó o sì máa wọnú ìyẹ̀wù ẹ̀, tó máa bọ́ṣọ pé Olúwa, mi ò ṣetán àrà fún mi dá. Mo rántí ọdún kan, mo wà nínú bàálù, mo wà nínú bàálù, àpọ̀ nínú bàálù. Bàálù yẹn wá ní ìdojúkọ lójú òfurufú. A bẹ̀rẹ̀ sí ń dà, a bẹ̀rẹ̀ sí ń dà, inú omi la bára wa. Atẹ́gùn ìjì tí wàá jà ní àkókò yẹn. Àwọn èèyàn pariwo aláwù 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 akúbàrú wà, orúkọ Jésù wà, ẹni máa sunkún wà. Ìyá kan wá sọ gbọ́dọ̀ kan, ó ní Ọlọ́run o, Ọlọ́run o, ó sì mọ̀ pé mo sáṣọ síta tí ò tí ì gbẹ. Ọ̀rọ̀ yẹn ò yé mi o. Nígbà mo wá délé, mo wá ṣàwàdà, mo ní ìyá kan wà nù bàálù pẹ̀lú wa, mo ní tó sọ rèé, wọ́n ní bí àǹtọ́lọ̀ ń gbọ́ nìyẹn. Ẹ sà, ó ní mo sáṣọ, mo ti tọ́mọ, mo sáṣọ, mo ti ṣe wàhálà lórí ọmọ wọn, wá tí ìgbẹ́ débi tí màá rí wọn wọ, má jẹ́ ń bá báyìí parí. Ẹ sà, àwọn kan wà tọ́lọ́ ń nífẹ̀ẹ́ sí, kò ń ṣe nítorí nǹkan ṣe o. Àníwèé Róòmù orí 9 mi ń gbàgbé ẹsẹ̀ 13, ó ní mo máa ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún. Ẹ sà, ìtẹ́ ẹ sọ nípa ènìyàn ò kan èmi Ọlọ́run. Ẹ̀yin lẹ pé lọ́mọdé, bí n bá fẹ́ sọ dàgbà wòlíì máa sọ. Èmi ó ṣàánú fẹ́mi tẹ́mi ó ṣàánú fún. Ìwọ ló pàǹtí yẹn láṣẹ́wó, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ìwọ ló pé bọ̀dá yẹn ní olè, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Bọ́dọ̀ bá rẹ́dí àti ṣàánú èèyàn ní tó sọ pa ẹni ò má ta. Ẹ sà, àwọn kò fẹ́ràn yín sà. Olóòtú, mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, àwọn kò fẹ́ràn mi. Bàbá lórí comment section, ẹlòmíà ní kí ni olóòtú ń sọ yìí, kí làlejò wọn ń sọ yìí? Àmọ́ ṣó dọ́lọ̀ ń dún àti ràn yín lọ́wọ́ ni? Ṣó dọ́lọ̀ ń dún àti gbé wa dìde ni? Àkókò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ kó bá lò lórí ayé tiẹ̀ gan á ti jù báyìí lọ. Òun mo fi sọ pé ìbáṣepọ̀ ìwà àtọlọ́hun tó lóun ní pé àánú ẹ sà, Ọlọ́run ò lè kọ́lé fún yín, Ọlọ́run ò lè lọ mọ́tò fún yín, èèyàn ni ó fi rán. Ẹni tí ó fi rán ni kó wá béèrè fún. Olóòtú, mo bí ẹ̀ ń gbọ́ Yorùbá mi sà.
Àgbọ́yé.
Mo ṣe bọ́ mo bá màá sọ̀rọ̀ láàrin pásítọ̀ àti wòlíì o, ṣùgbọ́n mò ń tú ọ̀rọ̀ wòlíì lọ́wọ́.
Ẹ mú kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà bẹ́ẹ̀.
Ó nílò Ọlọ́run ní Olúwa àti olùgbàlà rẹ, kì í ṣe àjọgbà. Ẹ sà, àdúrà kì í fèlì sà. Mo lè fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ sọ̀yà, olóòtú, àdúrà kì í fèlì.
Prayers don't fail.
Kò Ọlọ́run ó lè rẹ̀ ẹ́ bí ènìyàn. Olóòtú, ó máa ń rẹ èmi náà o, torí èèyàn ni mí. Ó lè rẹ̀ ẹ́ bí ènìyàn, agara lè dá ọ, ó lè ní ìjákulẹ̀, ẹni tó gbọ́kànlé lè já ọ kulẹ̀, alábàágbàdúrà pọ̀ rẹ ó lè dojú sí ẹ lọ́kàn. Àmọ́ jẹ́ n sọ fún ọ pé àdúrà kì í fèlì. Àṣírí kan tí mo ń pa àdúrà nìyẹn ló ṣe máa ń pa mí lẹ́rìn.
Tọ́ bá ẹ wá fún ẹ jẹ́ fún láṣẹ kan pa àwọn wòlíì. Analysis mi rèé o. Mo jókòó, mo ṣe ni. Tọ́ bá ní wòlíì kan wà níbì kan tó ń gbagi lọ́wọ́ arọ, àwọn èèyàn lọ bẹ̀. Ní ọ̀sẹ̀ yẹn, tọ́ bá ní wòlíì kan tuntun wà lápá bí tó ń lajú afọ́jú, ṣe ráwọn èèyàn tó lọ ọ̀dọ̀ onígi náà ló máa lọ̀dọ̀ afọ́jú, tó rá dá wọn kan bẹ́ẹ̀ láti máa wá ní tí ò sọnù kiri. Ẹ sà, ṣe tú àṣírí kan fún yín.
Ẹ tú.
Ọ̀pọ̀ arọ tó ń gbagi lọ́wọ́ ẹ̀ làwọn èèyàn kì í rí mọ́, ṣùgbọ́n èrò tó pọ̀ ò jẹ́ kẹ́ ẹ fúnra. Ọ̀pọ̀ ẹni tó ń lọ lajú ẹ̀ gẹ́gẹ́ bí afọ́jú, ẹ padà béèrè ẹ̀, tí n bá lajú yín bí afọ́jú, ṣé àwọn fámìlì yìí kò yẹ kán wá bí kán máa sìn mí lọ́jọ́ iwájú, kán máa bọ mí gan láíláí? Kí wá ní mo wá lajú afọ́jú yín tí mi ò láfọ́jú tí mo lajú ẹ̀ mọ́? Ẹ ti sùn.
Oorun wẹ̀ irú àkókò yìí kọ́.
Òun ló fi dákó mọ Ọlọ́run wọ́n tó sì Ọdẹ́yẹmí ló kọ mi, bàbá fàyè gbà mí, má mọ̀ mí mọ Ọlọ́run. Mọ Ọlọ́run o. Kí ló nílò mi fún? Irin ní ń pọ́n irin, kájọ gbàdúrà ni. Bọ́lá ń bá fẹ́ bá mi sọ̀rọ̀, mo rá àwọn tó máa ń gbà, tó máa ń pè mí lórí ìkànnì yìí, tó máa ní ọkàn àwọn gbàdúrà fún mi, má dẹ̀ máa ṣàmì torí mi mọ áńgẹ́lì mi. Wọ́n á kàn ilé pè mí ẹ̀ lórí bàbá yìí gbà mí, àfẹ́ gbà ìyá obìnrin kan pè mí, ó ní ọkàn mi gbàdúrà fún yín sà, ó dẹ̀ gbàdúrà fún mi, mo dẹ̀ ń ṣàmì nínú tó dẹ̀ ń sọ, ó dẹ̀ báyìí ohun ìní mi pàdé tí mo ń rò lọ́wọ́lọ́wọ́.
Bóyá wòlíì yín ìjọ yẹn nìyẹn.
Mo ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ó dẹ̀ ń gbàdúrà fún mi nínú tó ń sọ ni mo ẹ sà bá mi lóluwa kan, inú àdúrà lẹ́ẹ̀tì máa gbọ́ ìran. Inú àdúrà tán yẹn wàá ti máa gbọ́ ìran tó ń bẹ́ sọ̀rọ̀. Kò dìgbà tó bá ní kí ló kọ ìyá rẹ, ẹ dúdú, ẹ pupa, ẹ jẹ ráìsì lánàá, pátá rẹ ní bẹ́ńdì, wọ́n rí ẹ bẹ́ẹ̀ pé wà vulnerable ni. Èmi ò ní kò síran, ìran wà, àṣírí wà, ètò wà o. Mo kàn fún àwọn ẹ̀ ọ wà á wà o. Bàbá, mo lè bẹ́ẹ̀ tiẹ̀ fún yín sà, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ lọ gbaṣẹ́ ní ọ̀túnla, tẹ́ ẹ bá ní ká jọ gbàdúrà láàárín èní sí ọ̀túnla, mo gba Ọlọ́run tí ó pè mí gbọ́ sà pé Ọlọ́run máa jẹ́ kó bọ́ sí. Mo gba Ọlọ́run mi gbọ́, tá a bá jọ gbàdúrà, mi ò ní ti bá fi nǹkan ránṣẹ́ tẹ́ máa tọ́lá tàbí àtíkè tẹ́ máa kù. Tá a bá jọ gbàdúrà, ó lè ní ká gbé ìgbésẹ̀, ó lè ní ó yá lọ ka sáàmù báyìí, bọ́lá rẹ sí yóò báyìí, lọ ṣètọrẹ àánú báyìí, ó lè sọ ọ́, ṣùgbọ́n orí àdúrà náà ṣe ohun tá a bá ṣe tó bá ti gba orúkọ Jésù kúrò lẹ́nu wa kì í ṣọlọ́run. Ó nítorí kò sẹ́ni tó lè lọ́dọ̀ bàbá láì ti paṣẹ ọmọ wọlé. Kí ni ìyàtọ̀ nínú àlùfáà àti wòlíì? Pásítọ̀ ò pọ̀ mọ́ o. Kẹ́ ẹ bá kó wa jáde báyìí bíi 100, pásítọ̀ méjì lẹ máa rí. Bible college dẹ̀ ni wọ́n ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Bible college, àwa 19 staff wòlíì ni wá, torí ntáwíyé fẹ́ gbọ́ nìyẹn, wòlíì ni.
Evangelist kan.
Evangelist, evangelist ẹyọkan yẹn, àwọn family àti máa bí pé sọlọ ń dẹ̀ pè ọ́ báyìí sọlọ, torí kóòtù ni yóò mọ̀wọ̀, kò lè rówó ra súùtù.
Yóò sì fẹ́ rù díẹ̀.
Ó máa gbẹ pẹ̀lú àwọn ṣù kọ̀ọ̀kan, ṣù àbàmì ẹ pé ayé kì í ran ẹni tí ò ti dìde lọ́wọ́.
Àwọn ṣù gbé mú.
Evangelist, àwa tá a kù wòlíì ni, torí a fẹ́ wo ohun tó fẹ́ gbọ́ ká lè bá a sọ tó fẹ́ gbọ́ fún ọ.
Ó dà, ẹ wá wò báyìí.
Pásítọ̀, olùṣọ́ àgùntàn ni tí àgùntàn gbọdọ̀ sọnù lọ́dọ̀ rẹ̀. Wòlíì, ẹni tí Ọlọ́run fún ní àṣírí tó wà láàrin òun àtọlọ́run. Ẹ sà, Ọlọ́run lè bá mi sọ̀rọ̀ yín, wọ́n lè mọ̀nà pásítọ̀ sí yín.
Ó dà, mo ṣàkíyèsí pé ọ̀pọ̀ wòlíì Nàìjíríà, nínú àkíyèsí mi báyìí, mo rí i pé bóyá àwọn nǹkan àtijọ́ yẹn tàbí àwọn nǹkan baba ńlá wa tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ń wàásù pé kán padà lẹ́yìn ẹ̀, kán má ṣe mọ́, pé ẹ má ṣèṣẹ̀ ṣe o, ẹ má bọ̀rìṣà o, àwọn nǹkan tó fara pẹ́, ó lè má jẹ́ òòṣà ní tààràtà, ṣùgbọ́n tó fara pẹ́
àwọn àṣírí ìgbà yẹn.
Táwọn baba ńlá wa ń lò, sáyẹ̀nsì Yorùbá tàbí àwọn nǹkan tá a lè máa tọ́ka sí bíi African spirituality, ó wà lára tẹ̀yìn wòlíì tẹ́ ń mú lò ní ìsìn.
Kí ló dé wá kó mi mọ́, olóòtú?
Táwọn wòlíì ń lò ní
Èyí ní ìbá dákẹ́ ẹ lò. Ṣe rí?
Mo rò pé yẹn náà kò.
Ẹ olóòtú, èmi ò lè ṣèdájọ́, ṣùgbọ́n ẹ gbọ́ mi sà.
Ìdájọ́ kọ́.
Mi mẹ́ tó ń wò mí láàárọ̀ yìí, gbìyànjú kó o dọ́run, fíìmù wà lọ́rùn.
Èmi kàn ń béèrè pé bóyá torí pé a jẹ́ Yorùbá, àwọn ẹ̀jẹ̀ yẹn yóò máa rò wá.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe ráwọn Wòlíì ìpele sípele ni. Àwọn wòlíì kan wà tó ń wá agbára láti lórúkọ, agbára láti dìlú mọ̀ọ́ká, agbára láti ní customer tó pọ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n lè wá ìwé kan, wọ́n lè wá ìwé àṣírí kan. Ọlọ́run kọ́ ló ń lò wọ́n mọ́ o, àwọn ní ń lora wọn. Àwọn wòlíì kan wà, wọ́n lo ìwé sáyẹ́ǹsì àtijọ́, àmọ́ wọ́n lo ọpọlọ 1 plus 1.
Equal to 11.
Wọ́n á kọ̀ wẹ́ báyìí lè tó bá ti wẹ́ báyìí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, obìnrin wo lẹ́sẹ̀? Ẹ dákun, ta ni ọkùnrin tó wà láyé tí ò bóbìnrin pàdé?
tí ò tí ì ṣe obìnrin kan?
Fúnra ẹ ló máa kà. Mo ti mọ̀, mo ti mọ̀. Èwo nínú wọn? Ẹ bá mi wò ó, ṣé ó lè jẹ́ Kẹ́mi àbí Tóbi? Torí Tóbi yẹn, èmi àti ẹjọ́. Fúnra ẹ ló mọ̀ tó. Ẹlòmíì ò ní ìdí àti mọ Tóbi àbí Kẹ́mi. Inú àdúrà yíyàn lẹ́ẹ̀tì rí ṣẹ́gun. Tó àwọn ẹ jẹ́ n fún yín láṣìírí kan sà. Àwọn wòlíì tí ń bẹ Nàìjíríà tọ́lá, wọn ò ṣiṣẹ́ kankan, wọn lè dánwò lamẹ́ríkà o. Tó bá ti ń gun bàálù báyìí, Ọlọ́run tó pè wọ́n Nàìjíríà ó gbọ́dọ̀ parí iṣẹ́, kọ́lọ́run míì kó tún wọn pè. Torí wòlíì tó bá kúrò Nàìjíríà, tó lọ òkè òkun, tó lóun ò ní ṣiṣẹ́, tó lè máa sanwó tax, sọmọ ọjọ́ tó gbóhùn ti bá tiẹ̀ lọ, tí ò tiẹ̀ wá tó oṣù kan, tó wà night duty àbí tó wà tó ń ṣe shift méjì papọ̀, ṣóun náà wá fún ẹ lówó ìdá 10 tax tiẹ̀? Tó Ọlọ́run tó pè wá Nàìjíríà yẹn, ó dàgbó fẹ́ yàtọ̀ sọ́nà tó pa òyìn Amẹ́ríkà.
Ó dàbí condition Nàìjíríà.
Condition Nàìjíríà ló ní tàbí ìpè ẹlòmíì. Tó bá ti ń wọ bàálù báyìí, tó ń lọ òkè òkun báyìí, Ọlọ́run mi gbọ́dọ̀ pè ọ́.
Tí yóò jẹ́ kó o múṣẹ́ lọ́kùnkúndùn.
Kí lẹ̀ ń sọ yìí?
Bóyá ẹ̀yin ń try ṣé ń plan láti relocate ní lẹ́sẹ̀ ń ṣiṣẹ́?
Irọ́ o, èmi ò tiẹ̀ fẹ́ràn kí n lọ jókòó sí Amẹ́ríkà àbí London. Mo fẹ́ràn bí mo ti ń lọ. Bí mo ti ń lọ.
Ní ẹ̀ ń ṣe business kan.
Mo gbọ́dọ̀ ṣe business torí mi fẹ́ ríran èké.
Mi ò fẹ́ polówó ọjà.
Ẹ má polówó ọjà. Ẹ ṣe mi ì ṣe business kan o, business bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún mo ṣe. Ṣé ẹ rí sà, ẹlòmíà ní ẹ gbọ́dọ̀ bá pèèyàn, ó lè ní kó má fi iṣẹ́ mi kún. Bẹ́ẹ̀ ni mo gbà. Tó bá ní kó má fi iṣẹ́ mi kún, ó máa fi àwọn tó ń ṣiṣẹ́ yí ọká láti máa gbé iṣẹ́ yẹn sókè ni. Kì í ṣe wípé wàá máa dúró de tó máa sọ lónìí, àbí wàá máa wọ ọmọ ìjọ tó máa fara ni lónìí, àbí wàá tó máa fi ìran gbọ́ owó ọwọ́ ẹ̀ lónìí, àbí wàá gbọ́ pé nìkan gba owó kan lánàá, wàá fẹ́ fi ìran gbà lọ́wọ́ rẹ̀ lónìí. Ẹ sà, wọ́n lè torí owó ọmọ ìjọ kan kò ṣòro lálẹ́.
Olódùmarè.
Tó bá ti mọ̀ kó ti gba bí 13 million, wọ́n á kọ ìṣòro ọjọ́ kejì, pàjáwìrì ló máa ń tó ìṣòro yẹn. Wọ́n á dẹ̀ pẹ́ tó bá gbowó yẹn, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Àní wòmí mọ̀mọ́ lọ́mọ Ọlọ́run sẹ́ mọ̀ ní Olúwa àtolùgbàlà rẹ̀, ó tó ogun ayé rẹ̀ ṣẹ́. Kò sí tó ń là kọjá tó máa pa ọ́. Ká ló máa pa ọ́ ni yóò ti pa ọ́ ṣáájú èní. Àìrí ọpa lónìí mì ní pé kò lè pa ẹ́, ó dẹ̀ máa borí ẹ̀. Èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà torí pé ó ti ń sún ẹ̀dẹ̀ ni o, ó ti ń rẹ̀ ẹ́, agara ara ti ń dá ọ, ó dàbẹ́ ní páwẹ̀ yẹn ti ń pọ̀, ó dàbí pé Ọlọ́run ò tiẹ̀ sí. Ta ló jí ẹ láàárọ̀ ìtura lọ́lọ́run ò sí mọ́? Àbọ̀ rò pé ibi tó gbà kọjá yẹn, àwọn kan ti gbàbẹ̀ sọ́dà. Àìsàn tó borí àwọn kan tí ó sì mọ́mí àwọn kan lọ. Ogun tó fún ìpè ẹ̀, àwọn kan ti bá a lọ. Ó wá ló gbàgbé ẹ, ó gbàgbé ẹ lóde rí bí wò.
Ìyẹn nítorí ìnira tí ń
Àbí torí àìsàn tó ń là kọjá yìí, ó wá ló gbàgbé ẹ. Ó máa rí fóònù wo, àbí kò sí fóònù lówó yìí, ó máa wo tẹlifíṣàn. Ìwọ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ló dá ẹ sí. Ìrètí ń bẹ pé kò ní ò ní bá a lọ o. Àní márèjì yẹn máa tó padà, ọmọ yẹn o sì máa jèrè ẹ̀, iṣẹ́ yẹn máa padà bọ́ sí, ṣẹ́wé ìgbélu rẹ̀ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́, ṣé ní Nàìjíríà yìí ó máa rí tiẹ̀ ṣe. Má lose hope mọ́ mi. Ẹ sà, èmi lè fọwọ́ sọ̀yà páyé mi ò dáńgbà kan. Bọ́lá ń bá lè ṣe fún mi, yóò mọ gùn mí láti jẹ́ kó mọ̀ pé Ọlọ́run wà sà.
Tọ́ níbi ọ̀rọ̀ wa dé yìí, Kristẹni ní Nàìjíríà, ẹlẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Christian Association of Nigeria.
Bẹ́ẹ̀ni.
Ìkànnù ẹ̀tún nìkan náà, PFM, Pentecostal kìnìún.
Èrò àwọn èèyàn abẹ́ CAN náà gbogbo wa, block márùn ló wà lábẹ́ CAN.
Ó tiẹ̀ ti dà, ẹ má bínú pé mo mọ ẹgbẹ́ yín.
CAN òun ni umbrella gbogbo ẹ̀. PFN wà, ECWA wà, CSN wà tó ń pè ní Catholic, àwọn náà wà, OAIC wà, tó jẹ́ Sẹ̀lẹ́ àtàwọn aláṣọ funfun tó bọ́ ṣe parapọ̀ tó ń jẹ́ CAN nìyẹn.
Mo rántí lọ́dún kan nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà kan ó fààyè gbà á, ó ṣètò pé kí wọ́n máa dé ìjà wọ ìjáàbù ní gbogbo sùkúù àti sùkúù tí ó jẹ́ ti our ladies ní o, àwọn tó jẹ́ ti àwọn Kìrìsìtẹ́nì àti àwọn gbogbo wọn bẹ̀rẹ̀ àti wọ̀ jáàbù. Lọ̀rọ̀ bá di fanfà, àwọn CAN mọ̀ bínú, wọ́n mọ̀ sọ̀rọ̀ sókè.
Ìbínú wọn rèé o. Àwọn iléèwé yìí, iléèwé ilé ìjọsìn ni. Àwọn iléèwé tí àwọn missionary dálẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé yìí, wọ́n dálẹ̀ torí pé ọmọ àlùfáà mi, ọmọ pásítọ̀ mi, ìtàn fẹ́ kó máa kúrò nínú mission, a máa lọ iléèwé yẹn. Ìmíì tó jìnnà sí school yẹn, tó jìnnà sí church yẹn, mission school là ń pè wọ́n. Kẹ bá wá sọ pé kí ọmọ mùsùlùmí kó mọ dé ìjáàbù wá sí ibẹ̀, bí ẹni pé ẹ̀ ń tàbùkù bá àwọn Ìpìlẹ̀ wọn lójú tiwọn.
ìpìlẹ̀ wọn.
Kẹ bá wo àwọn iléèwé mùsùlùmí, ẹ rí i pé ó kẹ bá rí mi ìfẹ́ dárúkọ àwọn school Muslim ni o, ó rí àkẹ́ tó gbọ́ pé Christian fellowship wà bẹ́ẹ̀.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, bí irú ọ̀rọ̀ ìkẹ́gbẹ́ báyìí ìpìlẹ̀ wọn bá lè tó bá lè jẹ́ ètò dùn èèyàn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ léraléra léraléra lẹ́nu àìpẹ́ yìí. Àwọn nìkan kọ́ ló bá o, ṣùgbọ́n torí bẹ́ẹ̀ jẹ́ wòlíì, mo kàn ṣe mú ìyẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ o. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ léraléra léra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ti ń retí pé kí ẹgbẹ́ CAN wọ́n gbé ìgbésẹ̀ akọni lórí ẹ̀.
Ẹ̀ ń dúró kébẹ̀ káàní gbégbèsè Lórí ẹ̀.
lórí ẹ̀. Nítorí pé àwọn kan ò gbé ìgbésẹ̀.
Mọ̀mọ́, Mọ́ dúró di ẹgbẹ́ o.
Ẹ tí mọ ẹ tí mọ bí mò ń bọ̀rọ̀.
Gbé ìgbésí ayé tiẹ̀ o. Olóòtú ń gbé wa lọ́dọ̀ ẹgbẹ́ kan, gbé ayé tiẹ̀ ni kó o dù báyìí.
Ẹ tí mọ bí mò ń bọ̀rọ̀ bọ̀ o.
Mò ń gbọ́ yín, olóòtú.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí ń pààyàn kiri, tí wọ́n ń jiyàn gbé wọn, wọ́n sì gbéra pa, wọ́n sì lọ sílé ìwé kan nípínlẹ̀ Ọ̀yọ́.
Ṣe ríṣẹ́.
Wọ́n sì kó àwọn tíṣà àtàwọn stúdẹ́ǹtì, akẹ́kọ̀ọ́, ọmọ kéékèèké, ọmọ ọdún 2 wà nínú wọn tó pọ̀, wọ́n sì kó wọn wọnú igbó lọ. Wọ́n wá fẹ́ fìdán hàn kẹ́ kí gbogbo wa lè mọ̀ pé àwọn serious, àwọn ọmọ àwọn míì ní táwọn ń ṣe. Wọ́n sì fa idà yọ, wọ́n sì dúnbù ìkan lára àwọn olùkọ́ yẹn. Ara mi sì ń gbọ̀n, mi ò lè wò ó tán. N tó wá wà ńbẹ̀ ni pé látìgbà yẹn, mo wá rántí àwọn ìgbésẹ̀ tí irú àwọn ẹgbẹ́ yẹn ti gbé sẹ́yìn. Kì í ṣẹgbẹ́ yẹn nìkan o, kódà ó kan àwọn olùkọ́ o. Mo retí kí àwọn olùkọ́ ní Nàìjíríà kí wọ́n ti fara ya báyìí, nítorí pé ẹnu iṣẹ́ ni tíṣà tí wọ́n pa wà tí wọ́n fi wá gbé. Kì í ṣe pé ó ń lọ ilé àlè tàbí ó ń ṣe fàájì lọ. Ẹnu iṣẹ́ oúnjẹ òòjọ́ ẹ̀ ló lọ tí wọ́n ti jí gbé. Kì í ṣe òun nìkan o, pẹ̀lú àwọn yòókù tó wà ńbẹ̀. Wọ́n á sì gbọ́dọ̀ gbọ́ pé wọ́n tún pa ẹlòmíì yàtọ̀ sóhun, torí ìbànújẹ́ ńlá gbà tiẹ̀ ní ikú tiẹ̀ ti kọ́kọ́ dá sílẹ̀. Ọmọ rẹ̀, ọmọ bíbí inú ẹ̀ náà wo fídíò yìí, ipò wo ló fẹ́ wà àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ ní bí wọ́n ṣe ń dú bàbá wọn lọ́rùn. Now, mi ò tí ì gbọ́ pé ẹgbẹ́ yín, ẹgbẹ́ àwọn èèyàn onígbàgbọ́ yín Kìrìsìtẹ́nì ti gbégbèsè akọni kan láti dojúkọjọba pé a fẹ́ ìgbésẹ̀ ọ̀tun, a fẹ́ àyípadà ọ̀tun. Àwọn olóṣèlú yìí sì tún ṣì ń pinnu. Gbogbo kẹ̀kẹ́ ìròyìn tó pọ̀ jù tá à ń gbọ́ báyìí látọ̀dọ̀ àwọn olóṣèlú, ọ̀rọ̀ ètò ìdìbò tí ń bọ̀ yìí náà ni. Kí ló máa ń dé tí irú àwọn ẹgbẹ́ yìí, kí ló dé tí wọn kì í gbégbèsè akọni nírúpò?
Olóòtú.
Torí ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin adarí ẹ̀sìn ló yẹ kẹ́ ẹ léwájú nínú mímàtúnṣe báyìí aburú tí ń bá Nàìjíríà.
Olóòtú, ojú gbà mí tì, ọkàn mi bàjẹ́, torí ẹnu mi ò tọrọ. Olóòtú, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́n kó jọ kó ṣaláàbò wa, torí kí ló kù tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà lórílẹ̀‐èdè? Ojú ọ̀nà ò sí, ààbò ò sí, ìwòsàn ò sí, oúnjẹ ò sí, ẹ̀mí tí wàá ń sọnù, àwọn èrò tí wàá fọwọ́ rọrí sùn kàn máa kú. Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ tálíkà kan ló nawọ́ ìjà sọmọ alágbára, ibi ó wù kó sáwọ̀, wọn wá jáde. Tó bá jọmọ aláìléèyàn Ló bá ṣàṣemáṣe, ibi ó wù kó wà, wọn á wà jáde. Àmọ́ ìbéèrè mi ni pé wọ́n máa ń ṣe fídíò, wọ́n máa ń fi ránṣẹ́. Nígbà tó ń fi ránṣẹ́, wọ́n máa ń lo line kan mà ní. Line kan mà náà send ẹ̀ sí. Bàbá send sí line kan, wall kan náà ti gbé jáde. Ẹ̀yin elétò ààbò, ẹ dákun, ẹ ṣàánú wa. Tóró kan ẹnìkan lánàá o. Arákùnrin yìí, ó ti wu àwọn kan tí wọ́n pa ṣáájú tó ní kírú ẹ̀ mọ́ bá òun náà o.
Má ṣe.
Ó padà bá a. Àmẹ́ tó tún wo tarákùnrin tó ń gbèrò tiẹ̀ náà o. Ó bà mí nínú jẹ́ o. Lẹ́nu mi ò tọ́rọ̀ torí mi ò rí wòlíì tó rí nínú ìran.
Bó ṣe ń ríran tó lágbájá ni ó wọlé ìbò 2026.
Mi ò rí wòlíì. A rí wòlíì tó rí.
Pé wọ́n máa pa máa yẹn.
Wọ́n máa pa máa yẹn.
Wọ́n ń rí ẹni tí yóò wọlé ìbò 2027.
Wọ́n máa rẹ́ni tó máa wọlé ìbò. I see, I saw, anything I see is confirmed. Kò sẹ́ni tó rí. Kálá rẹ́ ni rí ni àmọ́ máa gbóṣùbà fún lónìí. Òun ló fi ń dùn mí fáwọn èèyàn tán ti gbàgbé pé ayé náà ń pè bí àṣà ọ̀rọ̀ mi, olóòtú. Ayé náà ń pè bí o, níbi tó bá ti ń lọ jẹ́jẹ́ rẹ tó máa ti rí kú.
Olódùmarè.
Ayé náà ń pè bí níbi tó ti rí bí sí yàn tó ti ń pètè ibi sí ẹ.
Olódùmarè.
Ayé náà ń pè bí tó ti ń rí ogun àwọn tó ràn lọ́wọ́ ní tó ń dìde sí ẹ.
Olódùmarè.
Ìyẹn tún lé o, ogun àwọn tí mo ràn lọ́wọ́. Ayé náà ń pè bí níbi táwọn tó gbé dìde ti máa ní kí ọ̀gá ó jábọ́.
Olódùmarè.
Ayé náà ń pè bí níbi tó ti máa lọ jẹ́jẹ́ tó sì máa ní kán pa ẹ́. Ayé náà ń pè bí tó ti máa ní kó ráàárọ̀ kó mọ̀ ọ̀rọ̀ sàn. Ayé náà ń pè bí tó ti máa ní alẹ́ ní kó orí kó mọ́ dàárọ̀ ọjọ́ kejì. Ayé náà ń pè bí láwọn tó pè kán wá jẹun tó ti máa dóúnjẹ tó gbé dání nù. Ayé náà ń pè bí tó ti ń kẹ̀yìn ọkọ síyàwó tó jọ bẹ̀rẹ̀ ayé wọn. Ayé náà ń pè bí tó ti ń sọ ìyá ọmọ dọ̀tá ọmọ. Ayé náà ń pè bí níbi tí àwọn afẹ̀tàngbani ti ń gbani lọ́wọ́ ẹni. O gbọ́dọ̀ mọ̀ páyé náà ń pè bí níbi téèyàn ti ń lọ bí iṣẹ́ jẹ́jẹ́ tó ti ń pàdé àwọn ajínipa tí ó sì sí tíjọba rí ṣe sí. Ayé náà ń pè bí.
Àwọn tíṣà obìnrin wa ń sunkún pé ẹ ṣàánú àwọn ọmọ ọdún 2 ń bẹ láàrin wọn.
Ẹ sà, tán bá jáde, trauma yẹn ń kọ́. Ẹ wá láwọn ará Amẹ́ríkà ò wálé, ará London ò wálé, kí ni kán wá ṣe nílé? Kán máa tọ́jú arúgbó ní insecurity gba gbogbo Nàìjíríà tán. Àwa táwọn àlejò wọn ń gbé wa, ká tó wá sọ ẹni tí ò sì nílé. Ṣé bí ẹni bá máa gbé bẹ́ẹ̀ yóò wo àwọ̀ mi, á wò pé ará ilé ilé ẹja sílẹ̀ sẹ́ni tó ṣe ẹ̀gbọ́n táwọn rẹ̀ ṣe jọ̀lọ̀jọ̀lọ̀.
Tó fresh tí ò tí ì làágùn láti bí oṣù kan.
Ṣé báyìí sọ̀rọ̀? Ẹni tó ń bà wá gbé ẹni lámì airport gan, ó lè já lámì wọn. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ẹ̀ tí gbọ́ bọ́ọ̀sì yóò mọ kó èèyàn lọ, wọ́n á ní driver escape àtẹnìkan, wọ́n láwọn tó kó escape. Wọ́n á ní driver escape àti ẹnìkan ṣoṣo, àwọn tó kó escape. Àlàáfíà.
Ó lágbára o. Tó nítorí àsìkò, mi ò fẹ́ kí fídíò yìí ó gùn púpọ̀ nítorí ìjọba dátà. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa ro tàwọn olólùfẹ́ wa tó ń wo ìkànnì wa náà. Láti káàdì ètò ńlẹ̀, ọ̀rọ̀ yẹnjú ní ṣókí fáwùjọ láti fàdúrà káàdì ètò ńlẹ̀.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ní Olúwa, gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Wá alábàágbàdúà pọ̀ torí pé ó lè rẹ̀ ọ́. Wá wòlíì rẹ lọ títí ẹ gangan tá a yàn tì ẹ́. Wá rántí pé ayé náà ń pe bí tó bá ti ń lọ wájú, máa wẹ̀yìn. Ayé náà ń pe bí, máa fi àdúrà ṣe ìhámọ́ra rẹ. Má jókòó ti ìran nìkan o, jókòó ti àdúrà. Mo rán Olúwa sí ọ. Mo bẹ̀ Olódùmarè sí ayé rẹ. Ohun tí ayé rẹ nílò torí pé orí mi wò, ó yá lọ rí gbà. Agbára àdúrà kó wọnú ayé rẹ, kò ní rẹ̀ ọ́. Ọlọ́run máa fún ọ láyọ̀ paríparí ẹ̀. Ìjọba ọ̀run ò ní bọ́mọ ẹ lọ́wọ́. Jésù Olúwa wa.
Àmín. Tó gbogbo ẹ̀yin olùkọ́ láwọn ìgbèríko, gbogbo ẹ̀yin olùkọ́ láwọn ìlú ńláńlá, gbogbo ẹ̀yin tíṣà jákèjádò Nàìjíríà, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má fi ṣeré o. Ẹ pè pàdé nínú ẹgbẹ́ olùkọ́, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ní Nàìjíríà, gbogbo ohun tá a bá lè ṣe ni ká ṣe láti fi ta ìjọba jí nínú oorun èjìká tí wọ́n ń sùn.
Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa àbí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, àbí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn jù wá lọ ní ká sọ? Tọ́ ó yé wọn, ó sì yé Ọlọ́run, ó sì yá wa náà o.
Orúkọ mi ni Wòlíì Olúwatósìn Ọ̀dẹ́yẹmí tí Ọlọ́run fi ṣalákòóso The Chosen Family, Fàyègbàmí Prophetic Ministry International, tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nọ́mbà mi rèé lórí WhatsApp, SMS, call, nọ́mbà kan yìí náà ni 08035061399. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 08035061399, 08035061399. Àlàáfíà.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, Wòlíì Tósìn Ọ̀dẹ́yẹmí.
Ẹ ṣé.
Bàbá Fàyègbàmí, ó dìgbà kan náà.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún, gbéyọ́ lọ́sì, ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.